Pẹ̀lú bó ṣe jẹ́ pé ní gbogbo àwọn ìpínlẹ̀ tí ètò ìdìbò gómìnà tó ti fẹ́ wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti mọ ẹni tí yóò jẹ́ olùdíje wọn, ìyẹn nínú àwọn ẹgbẹ́ òṣèlú ńláńlá, bó tiẹ̀ jẹ́ pé ètò ìdìbò abẹ́lé ò tí ì wáyé, ṣùgbọ́n ní ti ìpínlẹ̀ Rivers, níṣe ni ọ̀rọ̀ di kọ̀ báyìí o, nítorí pé àwọn tó wà níbẹ̀, àwọn olóṣèlú, wọn ò tí ì mọ odó tí wọn yóò dọ̀ ọ̀run ńlá sí, wọn ò sì tí ì mọ ẹni tí yóò tiẹ̀ jẹ́ olùdíje fún ipò gómìnà, yálà lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tàbí ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ ọ̀hún. Ǹjẹ́ kí ni ìdí tó fi rí bẹ́ẹ̀? Ó mà ní ti ìjà tó wà láàrin bàbá àṣàlẹ̀ òṣèlú ìpínlẹ̀ Rivers tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, tó sì jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, Nyesom Ezenwo Wike, àti gómìnà ọlọ́lá jùlọ Sim Fubara, tó sì jẹ́ pé àṣẹ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó tún pa lọ́sẹ̀ tó kọjá yìí, ó tún ti ń dá awuyewuye ńlá sílẹ̀ nínú òṣèlú ìpínlẹ̀ Rivers. Ẹ rántí pé lẹ́yìn tí gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, Nyesom Ezenwo Wike, tó parí sáà ọdún 8 ẹ̀ lọ́dún 2023, ló yan olùṣirò owó àgbà fún ìjọba ẹ̀yìn, the Accountant General for the Rivers State Government, Siminalayi Fubara, ló yàn pé òun gan ni kí ó gba ipò lọ́wọ́ òun, lérò pé yóò máa gbọ́rọ̀ sí lẹ́nu, yóò sì máa ṣe gbogbo nǹkan tó bá ti fẹ́. Ṣùgbọ́n Fubara ò máa lò ju bí oṣù 2 3 lọ nípò tí èdè àìyedè tó fi ṣẹlẹ̀ láàrin wọn àti Wike ọ̀gá ẹ̀, tí àárín wọn dàrú, nítorí pé wọ́n fẹ̀sùn kan Fubara pé kò fẹ́ gbọ́rọ̀ sí Wike lẹ́nu. Eléyìí ni ọ̀rọ̀ náà má lágbára débi pé àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Wike, wọ́n fẹ́ yọ Fubara dànù. Eléyìí ló sì jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó kéde ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers lọ́jọ́ 18 oṣù kẹta ọdún tó kọjá, the 18th of March 2025, kó tó wá di pé oṣù kẹsàn-án ọdún tó kọjá ẹni Tinubu gbégi lé ìjọba pàjáwìrì náà, èyí tí kò jẹ́ kí Fubara ṣèjọba fóṣù 6 pẹ̀lú gbákejì àti gbogbo àwọn aṣòfin ìjọba ìpínlẹ̀ ní Rivers. Ṣá o, lẹ́yìn rògbòdìyàn yìí, Fubara ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tí Wike wà, tó sì ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Ṣùgbọ́n pẹ̀lú bó ṣe jẹ́ pé ajá, báwọn àgbà ṣe ní ajá kì í rorò kó sójúlé méjì, eléyìí ò rí fún Wike bẹ́ẹ̀ o, nítorí pé bó ṣe ń ṣẹgbẹ́ òṣèlú PDP lápá kan ni ló tún ṣẹgbẹ́ òṣèlú APC, tó dẹ̀ ti kéde wípé ní ìpínlẹ̀ Rivers o, kò sí tó ń jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP àbí APC, ó láwọn jọ ń ṣe gbogbo ẹ̀ papọ̀ ni, Rainbow Coalition làwọn sì ń pe ara wọn, àti wípé àwọn jọ ń ṣàtìlẹ́yìn fún Tinubu ni. Ní báyìí, bí ètò ìdìbò gómìnà bó ṣe ń súnmọ́lé, kò sẹ́ni tó mọ ẹni tí ó di gómìnà o. Bẹ́ẹ̀ ni ariwo ìdákẹ́jẹ́ wà ní ìpínlẹ̀ Rivers. Ṣùgbọ́n ìkéde tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde ní ọ̀sẹ̀ tó kọjá lásìkò táwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC ṣàbẹ̀wò sí l'Àbújá, wípé àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC ní adarí ní ìpínlẹ̀ wọn àti pọ́n ni yóò pàṣẹ ẹni tí ó bá jẹ́ olùdíje, ó ti dá awuyewuye ńlá sílẹ̀ ní ìpínlẹ̀ Rivers o, tó sì ní eléyìí kò tí ì jẹ́ kí àwọn tí ọ̀rọ̀ kàn kàn mọ odó tí wọn yóò da ọ̀run ńlá sí báyìí.